Àwọn ìyá wa ni wọ́n ṣe ẹ̀ live stream kan sí mi níbi tí a ti rí àwọn ọmọ oníṣẹ̀ṣe yìí tí wọ́n wà ní live yẹn, tí wọ́n sọ fún pé Anabi sallallahu alaihi wasallam, nípa Anabi pààyàn apààyàn lànàbì, Anabi tẹ̀jẹ̀ sílẹ̀, Anabi pàgbà, Anabi pàwọ́ Anabi. Live tẹ ṣí ẹ̀sìn mi, èmi náà kọjá ń bẹ́ẹ̀. Mo ráwọn èèyàn tí wọ́n ń tag mi pé Dr. Ìmọ̀dára, ẹ wá sókè. Àmọ́ yìí lọ nítorí wípé tí má fi lè gòkè, kò sẹ́ni tó ní làákàyè láti gbọ́rọ̀ mi yé lókè yẹn, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tó wà ń bẹ̀ yẹn, làákàyè wọn ń ṣàárẹ̀, làákàyè wọn ponú débi wípé wọn ò lè fi ọpọlọ tó wà lórí wọn yẹn sọdá lójú títì, mọ́tò ó gbà wọn ni, nítorí pé làákàyè yẹn ò tí ì ripe. Náà ṣẹ́rí, síwájú kí n tó wọ ọ̀rọ̀, Anabi sallallahu alaihi wasallam lam yaqtulu ahada biyadihi ash-sharifa. Anabi ò pa ẹnikẹ́ni pẹ̀lú ọwọ́ rẹ̀, ọwọ́ àbíyí rẹ̀, kò pa ẹnikẹ́ni.
Ẹ káàbọ̀ padà. Gbogbo alágbọ́n nǹkan tí ọmọ kékeré akéwú tọrọ jẹ tó sọ̀rọ̀ tán sìn, gbogbo nǹkan tó sọ, ọmọ àlè àkótilétà, gbogbo alágbọ́n nǹkan tó sọ. Ó ní ànábì tán pè ní Muhammadu pé kò pààyàn rí. Ǹjẹ́ lóòótọ́ ni? Ẹ yẹ ká lọ sínú Quran chapter 5 verse 33, ká ka àyà yẹn, ká wá wo nǹkan tó bí àyà yẹn. Lẹ́yìn yẹn, màá tún wá ka àdìtì ẹyọ kan sí i. Ó ní, "Indeed, the penalty for those who wage war against Allah and his messenger and spread mischief in the land is death." Àwọn tí wọ́n bá gbógun ti Allah àti òjíṣẹ́ rẹ̀, tí wọ́n dẹ̀ ń ṣe ìbàjẹ́ lórí ilẹ̀, èrè ẹ̀ṣẹ̀ wọn ní pé ikú, kẹ́ pa wọ́n. Crucifixion, kẹ́ kàn wọ́n mọ́gi àgbélébù. Cutting off their hands and feet on opposite sides, kí ẹ gé ọwọ́ wọn àti ẹsẹ̀ wọn ní ìpàsípayọ. Or exile from the land, tàbí kẹ́ lé wọn kúrò nínú ìlú wọn. This penalty is a disgrace for them in this world. Ìjìyà yìí wà fún wọn ní ilé ayé, and they will suffer a tremendous punishment in the hereafter. Wọ́n dẹ̀ máa jẹ ìyà tó tún jù yẹn lọ tó bá di ọjọ́ àgbéǹde. Irọ́ lásán. Ẹ wáyé ká lọ wo sábàbù nuzul aya yìí. Máa gbé sí ojú fọ́nrán yìí, gbogbo wa pátápátá à lè rí. Tí àáfàá bá ti kà nǹkan fún yín, ẹ bi wọ́n pé nǹkan tẹ́ ń kà yẹn, ibo la ti lè rí kà? Èmi sọ fún pé gbogbo nǹkan táwọn àáfàá ń sọ láti òkè délẹ̀ nípa Islam, irọ́ ni, olórí burúkú ni wọ́n. Tẹ́ ẹ bá ti mọ̀ tán, gbogbo ilẹ̀ máa sọ wọ́n lóko. Ẹ mọ̀ pé ẹni ègbé, ẹni ẹ̀kọ́ ni wọ́n. Kí ni asbabu nuzul aya yìí? Kí ló sọ? Ó ní Anas, who related that a group of people from Ukal and Urena went to see the messenger of Allah. Àwọn kan wá láti ibì kan tó ń pè ní Ukal and Urena, wọ́n wá lọ bá Muhammadu. "Oh messenger of Allah, wọ Muhammadu, we were never people of agriculture." Àwọn ò kì í ṣàgbẹ̀ o. "And before we settled around Medina, we used to be people who looked after cattle." Wọ́n ní àwọn wà ní àwọn gbé ní Medina tẹ́lẹ̀, àwọn jẹ́yàn tó jẹ́ pé ó máa ń da ẹran. The messenger of Allah ordered that they should be given a flock of camels. Muhammadu ní kan fún wọn ní àwọn kẹ́tẹ́kẹ́tẹ́ àti ẹran pé kí wọ́n máa dà, and commanded them to set off with them, pé kán máa dà, with a dispensation to drink their milk and urine, kán dẹ̀ mu nínú wàrà àti ìtọ̀ àwọn kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn, tó ráwọn ẹni yẹn wọ́n ní ara àwọn òyà, pé kán múnú ẹ̀. When they reached the region of Alihara, nígbà tó débi kan tó pè ní Alihara, they unalived the shepherd of the messenger of Allah. Wọ́n pa nínú àwọn ẹran tí Muhammadu kó fún wọn, and took off the camel. Wọ́n dẹ̀ wa àwọn kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn lọ. The messenger of Allah sent after them, and when they were captured and brought to him, Muhammadu bá ní kó lọ pè wọ́n wá. Nígbà tó dọ́dọ̀ Muhammadu, he cut off their hands. Muhammadu gé ọwọ́ wọn, and feet, ó gé ẹsẹ̀ wọn, and gouged their eyes, ó dẹ̀ ti irin gbóná, ó tì bọ́ wọn lójú. They were left in this state in Medina until they died. Ibẹ̀ ni wọ́n fi wọ́n sí tán fi kú. But wọ́n lè sọ pé ikú kọ́ kò pa wọ́n bẹ̀ yẹn, ó kàn bá wọn ṣeré ni. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ ká wá lọ sí Sunan Abu Dawud 2671. Sunan Abu Dawud 2671. Narrated Aisha, Aisha ló ṣàlàyé àdìtì. "No woman of Banu Qurayza was unalived except one." Kò sóbìnrin kankan tó pa ní Banu Qurayza àyàfi ẹyọ kan. "She was with me, talking and laughing on her back and belly extremely." Obìnrin yẹn wà pẹ̀lú Aisha tó kọ́ wọn rẹ́rìn, tó rẹ́rìn. While the messenger of Allah was unaliving our people with the swords. Tí Muhammadu òjíṣẹ́ Allah tó dẹ̀ ń pa àwọn èèyàn Banu Qurayza pẹ̀lú idà. Tẹ́ ẹ bá lọ kà nípa Banu Qurayza yìí, àwọn tí Muhammadu àti àwọn mùsùlùmí pa níbí, they are over 900. They are over 900 ní ìkọlù ẹyọ kan, Banu Qurayza.
Wọ́n gba ilẹ̀ yẹn ní Yatrib ní Mẹ́dínà. Àáfà ilé ẹlẹ́nu wọ́tọ̀wọ́tọ̀ ìwá jáde, ó ní Muhammadu kò fọwọ́ rẹ̀ pààyàn lókè, ó dìgbà tó gà wọ́n lọ́rùn báyìí. Anólórí burúkú lẹ́yìn pípù yìí, irọ́ yìí ti pọ̀ jù. Ẹ̀yin ọmọ Oòduà, gbogbo àwọn àfáà yìí, gbogbo nǹkan tó sọ pátápátá látòkè délẹ̀ irọ́ ni. Ẹ̀yin lè ṣe máa lọ wá èyí tó jẹ́ òdodo. Kí ló dé tí nígbà tí ọ̀gbẹ́ni yìí, àáfàá jàtìjàtì tó wà ní comment section tí wọ́n ń tàgẹ̀, kí ló dé tí ó wá sókè? Ó mọ̀ pé tóun bá wá, a máa finish ẹ̀. Wọn ò bí àìmọye àwọn tó jù lọ ti wá, wọn sá lọ ni. Òun gan fúnra rẹ̀, ó ti wá bí ẹ̀ẹ̀mejì, ó sá lọ ni. Kò ní mọ̀ mí mọ̀ bí tẹ́ ti mí mọ̀ àwọn tó ń pe eléyìí, tó ń pe ní dókítà eléyìí, ò ní mọ̀, kò mọ̀ nǹkan kan náà. Ẹ̀tàn Lárúbáwá nìkan ni wọ́n lọ kọ́ pẹ̀lú manipulation tactics. Bó ṣe máa máa parọ́ fún yín, wọ́n á máa ka Lárúbáwá yẹn, wọ́n á máa fún yín lámbà nǹkan míì. Ẹ̀yin ò dẹ̀ ní mọ̀ nígbà tẹ́yin ò mọ̀. Láfi sọ pé ẹ lọ ra hadith Quran, ẹ tẹ̀lé bó tẹ̀ yẹ Quran nìkan, ẹ lọ rà lédè Yorùbá kẹ́ ẹ máa kà á. Játijàti ló wà ní Quran, ìtàn Ìjàpá àti Yánrinbò ni. Kò kán àwa ọmọ Oòduà, kò kán àwa ọmọ Yorùbá. Àwọn olórí burúkú wọ́n ń ṣiṣẹ́ ni fún ọ̀nà Saudi, wọ́n ń kó wa lẹ́rú fún ọ̀nà Saudi. Èmi sọ fún yín pé tẹ́ bá táṣìírí bá tú tán, gbogbo wọn pátápátá lẹ máa sọ lóko. Gbogbo mọ́ṣáláṣí ilẹ̀ Yorùbá pátápátá la sì máa wó dànù, a máa fi wọ́n kọ́ ilé iṣẹ́, torí wípé irọ́ lásán ni. Allah kò kí ń ṣe Ọlọ́run Olódùmarè. Muhammadu olórí burúkú ẹ̀dá ni. Ó pààyàn, ó jalè, ó bá kẹ́tẹ́kẹ́tẹ́ sùn, ó bá òkú sùn, ó bá ọmọ kékeré sùn, ó tún bá arúgbó sùn. Làwọn atókù má kú amọ̀nà ọ̀run má lọ yìí, wọ́n á ń polongo fáwọn ọmọ Yorùbá. Ilẹ̀ ti mọ́, irọ́ lásán. Ẹ̀yin èèyàn mi, Allah kò kí ń ṣe Ọlọ́run Olódùmarè. Olúwa ilé Kàbá ni Allah, ṣìgìdì ni, ó ní ọwọ́ ọ̀tún méjì. Ẹlẹ́bọ ni àwa ọmọ Yorùbá, àwa ń ṣẹbọ, àwọn ń ṣorí burúkú. Mo sọ yìí, mo dúró, ó dìgbà.